Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Internet. Mi ì mọ̀ ẹ̀, but àwọn nǹkan tí bọ̀dá Múyìwá mú sí mi lórí lèmi náà fi ń believe wọn, because I have no, mi ì lè sọ pé mo support èèyàn kí n máa doubt ẹ̀. Àṣerọ́ ni bọ̀dá Múyìwá gan pa fẹ́mi. Mo believe pé ìlú òyìnbó ni bọ̀dá Múyìwá ń gbé. Bí ẹ tó bá yẹ pé Nàìjà ló wà capable of that GoFundMe, wọ́n lè ṣòfin tó tó nípa ẹ̀. Bọ̀dá Múyìwá wà ní Amẹ́ríkà, is doing a good job kan tó lose iṣẹ́ wọn. I never knew it's gonna mismanage that money. Ibì kan tẹ́mi ti ṣe mistake ni pé I promised you all ipe màá máa fi tó yín létí bó ṣe ń náwó, which I did láti bẹ̀rẹ̀. Mi lè má wá sórí social media, but I am always calling him pé Bọ̀dá Múyìwá, báwo ni ẹ wà careful pẹ̀lú owó yẹn o. Ẹni kí Bọ̀dá Múyìwá bọ́ta. Ànínú mi dùn lánàá pé wọ́n parọ́ mọ́ mi. Èèyàn kan bí wọ́n lọ́dọ̀ bọ̀dá láti pé gbogbo bẹ́ẹ̀ ṣe ń gbowó wọlé, bọ́ ṣe ń gbowó jáde, ṣé BJ mọ̀ ń pa ẹ̀? Wọ́n ní BJ ò mọ̀ ń pa ẹ̀, because I believe pé he's an adult, he will manage that money well because he lives in the UK. Sorry, he lives in America. Bàbá Mohbad gangan, ojoojúmọ́ tí n bá ti ń pè wọ́n, ṣé ń gbọ́ mi? Bàbá, ẹ má fọwọ́ kówó o, ẹ má sọ pé nǹkan kan ṣe yẹn, lọ fọwọ́ kówó o. Abẹ́ gbọ́ mi? I trusted Bọ̀dá Múyìwá so much. Àṣé gbogbo ìlú ti change, orí ti yí padà. Àṣé wọn ò san 150 f'Odùmọ̀ṣù mọ́. Ẹ̀ẹ́dẹ̀ get in touch pẹ̀lú èmi kẹjẹ́ kí n mọ̀. Àṣẹ ti mú bàbá, ẹ ti ní kí bàbá lọ sí corner shop tó Dùmọ̀ṣù ń pè lọ́fíìsì Nàìjíríà. Bàbá ti lọ kọwọ́ bọ̀wé. Mo dẹ̀ ní mo ti ní kọ́ fún mi ní gbogbo ìwé yẹn. Ìwé tí bàbá kọwọ́ bọ̀ kò ń ṣèwé kankan o. A máa wá ka ìwé yẹn fún yín tí bá ti gbà á. Irọ́ ló pa mọ́ bàbá lánàá. Ṣé ń gbọ́ mi? Ó sọ pé appearance sí inquest lòun náà máa gba 150. Ó ní but anything apart from appearance, wọ́n máa máa sanwó. Ó ní document yẹn ni bàbá wa sign lọ́dọ̀ tòun. Mi wà against ẹ̀, but kí lè tàn sọ fẹ́mi mọ́? Because nǹkan tó sọ fẹ́mi ni pé 150 lọ́yìn ń san. Ìpè tó báyìí ti ṣe DNA tán, ó máa máa lọ. Àṣẹ ti ṣe gbogbo oríṣiríṣi lẹ́yìn tẹ́ ẹ̀ sọ fẹ́mi. The fact pé mi kì í ní yín lára, mo kì í béèrè. Ṣèbí tí wọ́n pọ́n sọ fún mi, màá ti bọ́ta pé àfẹ́ o. Abẹ́ gbọ́ mi? Gbogbo bó ṣe ń sọ 5 million. Òdùmọ̀sù ó sọ pé 4.8 ni bàbá sọ fún ẹ. Àṣírí ẹ̀ máa tú. Mo ti ní tí bàbá bá dé, mo ti ní kó sọ fún wọn. I need every printout. Mo ò fẹ́ jẹ́ ká gbéra wa débi tá a fẹ́ dé yìí. Òdùmọ̀sù, I wanted to let it slide. Ká dẹ̀ continue justice wa. But Òdùmọ̀sù, màá prove ẹ wrong fún gbogbo ayé léde tí n bá ti gba statement of account yẹn. Màá print it out. Ìwọ ló gba gbogbo owó justice for Mohbad tán. Nǹkan tó wá fi ṣe mọ̀ mọ́. Ìwọ ló gbà tán tí mo dẹ̀ mọ̀ ní Òdùmọ̀ṣù. Ìwọ wá ní 4.8 lọ sọ fún ọ. O ní account company lọ sanwó sí. Account ọmọ ẹ lọ sanwó sí náà. Jẹ́ fi wọ́n ẹ. Máa pe account yẹn jáde.
Is it because I blocked it? Mo ń bọ̀. Ṣé torí mo block account yẹn? Màá fi account yẹn wọ̀nyí sìn. Ń bọ̀. Account FCMB lọ sanwó sí. Account number ẹ ló wà ń bẹ̀. Account name ọmọ ẹ, orúkọ ọmọ ẹ nìyí náà. Gbogbo LCTB partners yẹn, ìwọ náà máa ń pọ́nra ilé. Ó máa ń push company yẹn. Kọ́ lè rò bí pé it's coming from it's official. Kọ́ lè rò pé it's official. Account number wà ń bí náà. Abẹ́ ẹ̀ gbọ́ mi, ẹ jẹ́ ká máa sọ̀rọ̀ wa lọ. Ìgbà tó sọ fún mi pé Òdùmọ̀ṣù ló ń handle DNA, ẹ pé bọ̀dá mi wá atẹ́pọ́n yín àtòkò yín bí ṣe máa bá yín lọ pọ̀ ní. Ẹ̀yin máa lọ gbẹ́nu sí máìkì lọ́dọ̀ láti o. Ìgbà tó lóun ló ń handle DNA, mo ní wáyé tó ṣe máa jójú mọ́sùn bọ̀dá mi wá. Wọn ò jẹ́ kí n mọ ìgbà tí mo ní kó máa lọ lọ́ní, ó ń ṣe DNA lọ́wọ́. Mo mọ̀ pé àwọn kan máa sọ pé wáyé tó fi gbọ́dọ̀ mọ gbogbo ẹ̀. Nǹkan tí mo fi gbọ́dọ̀ mọ̀ ni pé orúkọ mi wà nù GoFundMe. Ẹ má gbàgbé. Ẹ dẹ̀ mẹ́pọ̀ owó lọ́fẹ́ náà yìí. Ṣé ń gbọ́ mi? Olódùmọ̀sùn ló ń handle DNA. Ah! Mo ní DNA ti wà compromise. Wọ́n ní kí ló dé? Mo ní eléyìí lọ́ọ̀yà gbẹ̀rígbẹ̀yìí. Òdùmọ̀sùn lọ́ọ̀yà gbẹ̀rígbẹ̀yìí. Eléyìí ló fẹ́ lọ wojú adájọ́. Tí ò dẹ̀ lè lọlé. Tí ò lè lọlé. Àwọn ọmọ 20 something years old ló máa rán lọ sí kóòtù. Sweet ló máa lá látàárọ̀ dálẹ́. Kò yé mi fún wọn. Ẹ bi àwọn lawyers gidi, wọ́n sọ fún yín. Tó bá wà ní courtroom, those judges both home and abroad, tó bá wà ní courtroom, tó bá ń wo àwọn judge yẹn báyìí gan, they can be intimidating. Wọ́n máa intimidate ẹni, ẹ̀rọ á máa bà ẹ́ fún wọn ni. Ẹ̀rọ àwọn lọ́ọ̀yà ń gbà mí tó máa dìde wọn á ṣe m ìtọ́jú ẹ̀ mo ṣe ní mi lè lo Naija lawyer ní UK yìí. Ẹ̀rù máa ń bà wọ́n fáwọn judge ni. Abẹ́ ẹ̀gbọ́n mi. Home and abroad, ẹ lọ bí àwọn lọ́ọ̀yà, wọn á sọ fún yín. Tẹ bá ń wo judge báyìí, bí agbára tó ti ní lára ni, bí wọ́n máa ń ṣiṣẹ́ yẹn sára ni, kò yé mi. Tẹ bá ń wo àwọn judge báyìí, wọ́n máa ń wà intimidating, ẹ̀rù máa máa bà yín bákan bákan fún wọn. Òdùmọ̀ṣù wa rán ọmọ ẹ̀, wọ́n fi ṣe family business, àtọmọ àti bàbá wọ́n wá jọ ń kówó wa jẹ. Ó wá rán ọmọ 20 something, ọmọ ẹ̀gbọ́n fẹ́ ṣèyàwó báyìí lára owó Mohbad yìí náà ní kọ́ ló ń ṣàánú wa. Ọmọ ìfẹ́ ṣèyàwó níjẹ̀bú Òde báyìí, ọmọ 20 something yẹn, mo sún fẹ́ ṣèyàwó. Gbogbo wọn wá gbé gbogbo bùkátà wọn sówó justice for Mohbad. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n ní ṣé àwọn ọmọ yìí ló fẹ́ lọ defend DNA? Ah, bọ̀dá mi wá ní má worry, má worry. Ah, bọ̀dá mi wá, mi lè forgive yín o, ẹ ṣẹ̀ mí o, but ibi tá délé ní bọ̀dá mi wá, ẹ̀yin lẹ gbé wa débẹ̀. Ẹ mọ gbogbo akitiyan tí gbogbo èèyàn ń ṣe lórí kárí justice. Ẹ̀yin mú justice with levity, ẹ mú bí ìgbà tí yàn mú tissue paper tó fi nù dín bí omi yalé. Ẹ kàn mú justice for Mohbad yẹn. Justice for Mohbad, bọ̀dá Múyìwá, kò ká yín lára. I'm telling you from the place of the truth today. Bọ̀dá Múyìwá, justice for Mohbad ò ká yín lára bó ṣe ká wà lára. Tó bá ká yín lára ni, ẹ ní lọ gbé mere Òdùmọ̀ṣù, ordinary Òdùmọ̀ṣù tó jẹ́ pé orí adúró tó wà lókàn ní kóhun rí kan fi ṣèkan ló fi ń lọ sí school, ló fi ń ṣe ló fi ń kọ́ solicitor. Bọ̀dá Múyìwá, tó bá jẹ́ pé irú èmi ni mo wà ń position yín ni, a ti fẹ́ gbàjọ́, a ti gba justice yẹn gan. Ẹ mú pé ẹ wá ń ṣakọ akọ̀rẹ́sì eléwé olójú kan ní kiri. Abẹ́ ẹ̀gbọ́n mi, wọ́n Wá gba Òdùmọ̀ṣù, Òdùmọ̀ṣù tí ò níwèé tó máa fi lọlé, àwọn ọmọ ló ń ránṣẹ́. Ìgbà tán lọ bá SAN, ẹ máa gbọ́, ó ń sọ̀rọ̀ lórí fóònù pẹ̀lú àwọn ọmọ ẹ̀ tó rán lọ sọ́dọ̀ Wahab. Ìgbà tó fẹ́ kọ àwọn tó máa pè padà wá sí court, wọ́n ní kó kọ orúkọ Elégùṣì sí. Òdùmọ̀ṣù ní kó má kọ sí. Ó lọ́ba òkè ń wá sí court. Ṣé ń gbódùmọ̀ṣù lọ́ọ̀yà tá a sanwó fún nìyẹn? Òdùmọ̀ṣù, I challenge you, mo challenge ẹ, Òdùmọ̀ṣù, kó wá já irọ́ tí mo pa yìí. Gbogbo àwọn tí Wahab kọ pátá, Wahab fẹ́ kọ orúkọ ọba sí. Kí lè ló ṣe fẹ́ kọ orúkọ ọba sí ni pé because Mohbad competition, àbí kan tí mo sọ yìí, Mohbad competition. Ìtorí petition yẹn náà ṣe fẹ́ kọ orúkọ ọba sí. But Òdùmọ̀ṣù sọ fún Wahab pé, ah, ẹ má jẹ́ ká kọ sí sá. Ṣé ń gbọ́ mi? Ó ní ẹ má jẹ́ ká kọ sí sá, wọn ò lè gbé ọba wá court, kò lè mọ nǹkan kan. Mo sọ fún pé kò ń ṣe lọ́ọ̀yà, ebi ló lè débi lọ́ọ̀yà, àdúró ló lè débi lọ́ọ̀yà. Intelligent lawyer máa mọ̀ pé in the process of seeking for justice in an homicide case, everybody is a suspect. Ẹ má bínú, tó jábọ́ lẹ́nu mi, ọ̀rọ̀ yẹn ká mi lára. Òdùmọ̀ṣù, mo challenge ẹ, kò ní mo parọ́. Ibi tí mo ti kọ́kọ́ rí fail, fail, fail nìyẹn. Kí ló mú Òdùmọ̀ṣù sọ pé wọn ò lè gbé ọba wá sí court? Ẹ má gbàgbé pé bẹ́ẹ̀ tí Òdùmọ̀ṣù ní PS. Àwọn Bankole and shit, group Bankole and shit. Ọ̀rẹ́ mi tó bá wò mí, mo wà lórí call ni mo ṣe cut, máa pè ẹ́. Ọ̀rẹ́ mi, máa pè ẹ́. Ṣé ń gbọ́ mi? Gbogbo àwọn Bankole and shit, gbogbo àwọn ọ̀tá justice lòdùmọ̀sù ń bá ṣe. Òdùmọ̀sù, wọn bí ìyá ìdáná, ó ṣe bọ́ta lánàá wá ṣàlàyé. Máa gún ẹ lábẹ́rẹ́, wá ṣáná sí kámẹ́rà, àbí kò ń ṣe mi? Máa rìn ẹ́ rìn ẹ́ rìn ẹ́ rìn, wá sọ̀rọ̀. Ṣé wọ́n pé wọ́n máa ń ṣakọ lẹ́yìn tó ní fake profile bíi márùn-ún tó fi ń wo gbogbo wa? Tí n bá update ń sìn, Òdùmọ̀ṣù àti pé bọ̀dámù ìwá. Ẹ rántí jọ́kọ̀ tí mo kọ́kọ́ update pé ọ̀rẹ́ Piers ní ṣe rántí tí mo tún bọ̀tà tí mo wá sọ fún yín pé party lọ ti pàdé? Irọ́ ni o, ó lọ kí Piers ni, mo kàn ń tọ̀ yín. Bọ̀dámù ìwá ló sọ fún mi pé wọ́n ń ṣọ̀rẹ́ o. Bó ṣe wà yẹn, kò ń sùn o. Lọ́yà tó busy, tó ń kàwé, gbogbo platform ló máa lọ pẹ̀lú fake profile márùn-ún lónìí. Ẹ rántí bí ṣe update ń jẹ́ pé ọ̀rẹ́ press ṣe rántí tí mo ṣe chat, ó pe bọ̀dámù ìwá ni. Báwo ni lọ́ọ̀yà ṣe máa ṣọ́ gbogbo nǹkan tó ń update kiri? Bíbélì ní tí wọ́n bá ṣe rere, ara kì yóò ra ya ọ. Ẹ̀yin olóyìnbó, ẹ bá mi parí kíní yẹn. Kíní kan conscience fear no kíní kan, báwo lẹ ṣe máa ń sọ ẹ̀yin olóyìnbó? Kíní kan conscience fears no something, kí lẹ máa ń sọ yẹn? Kò yé mi, ẹ bá mi sọ. Ìjọ tí mo padà wá sọ pé à party lọ ti pàdé, bọ̀dámù ìwá ló sọ fún mi pé tí bá ti update fún báyìí, bọ̀dámù ìwá ó máa sáré pè mí ni, ó máa sáré lọ pé bọ̀dámù ìwá. Ṣé ń gbọ́ mi? Ìyẹn dẹ̀ lọ bẹ́ẹ̀. Ìgbà tí mo gbọ́ yẹn, ẹ má rò bí mo ti gbọ́ yẹn ti gbọ́ o. Kò pẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ gbọ́ yẹn o. Ìyẹn ti Elégùṣì yẹn o, kò pẹ́ tí mo ṣẹ̀ṣẹ̀ gbọ́. Ìgbà tí mo wá gbọ́ yẹn, mo wá match ẹ̀ together pé àbájọ so máa yìí ó mọ̀ọ́mọ̀ kọrúkọ èèyàn mẹ́rin péré sínú inquest ká tó lọ gba Wahab. Ó mọ̀ọ́mọ̀ kọrúkọ èèyàn mẹ́rin sínú inquest yẹn because nǹkan tó bá mú Wahab tó fẹ́ kọrúkọ Elégùṣì sí, tí ṣé gbogbo yín gẹ̀ẹ́tẹ̀ ṣá, Tí Òdùmọ̀ṣù ní kó má kọ sí. So Òdùmọ̀ṣù máa kọ orúkọ èèyàn mẹ́rin. Kò ń ṣe pé kò mọ nǹkan tó ń ṣe, ó máa kọ orúkọ èèyàn mẹ́rin ni, ìtorí ó ti gbàbọ̀dé. Ẹ bá ń confirm tẹ bá ń get mi. Ẹ bá mi confirm, ṣé ẹ ti get ẹ ṣá? So ìgbà tó fẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ inquest, Òdùmọ̀ṣù máa kọ orúkọ èèyàn mẹ́rin. Òdùmọ̀ṣù, wàláì, òun ló cheap jù láti buy. Òdùmọ̀ṣù ló cheap jù láti rà. Mo ṣe investigation mi débẹ̀. Abẹ́ gbọ́ mi, ìgbà tí mo wá gbọ́ nǹkan tó sọ yẹn, ipò ní kí wọ́n má kọ orúkọ Elégùṣì sí. Mo ní òkè, ó ti ń yé mi bọ̀ báyìí. So ó intentionally kọ orúkọ èèyàn mẹ́rin yẹn sí ni, kò ń ṣe pé kò mọ̀. Okay, àbí kò yẹ yín? Ẹ jẹ́ kí n máa sọ̀rọ̀. A dẹ̀ bẹ̀rẹ̀ justice, a dẹ̀ ń ṣe justice yẹn lọ. Ìgbà tó sọ pé ń wá toxicology, ṣé ń gbọ́ mi? Òdùmọ̀ṣù ṣẹ́rí Wahab, just because ó bá Òdùmọ̀ṣù bẹ́ẹ̀, then kí ni bàbá sọ fún Wahab? Because Wahab will always listen to Baba Mohbad. Kí ni bàbá aṣẹ́wó ní bàbá ti pa fún Wahab nípa Òdùmọ̀ṣù? Kò yé mi. Sorry, àbí nǹkan tí mo sọ yé yín? Because why tójú Òdùmọ̀ṣù ló ṣe DNA níwájú Ọlọ́run àtẹnìyàn, mo ń búra fún yín lẹ́nìí. Mi tètè mọ̀ pé Òdùmọ̀ṣù gan ló lọ́wọ́ ẹni tó ṣe toxicology, mi tètè mọ̀. Ìjọ tó sọ pé Òdùmọ̀ṣù ni, èmi àti Gurexi, we kicked against it. Gbogbo nǹkan tó ṣe yé ti Gurexi nìyẹn o. Ṣẹ́ni tó ń ṣépè fún Gurexi lánàá pé ó ń pẹ́ kó tó kú hospital, nǹkan tó ṣe yé ti Gurexi nìyẹn. Èmi àti Gurexi kick against it. Mo sọ pé why Òdùmọ̀ṣù? Àdìbọ̀dá mú ìwà ẹ̀yìn máa gbẹ́nu sí mike. Mo ní why Òdùmọ̀ṣù? Òun ló fi gbélé mi lọ́wọ́ pé gbogbo ibi tán ti lọ, wọn ò gbà láti bá wa ṣe ní Nàìjíríà. Àwọn èèyàn tó lọ bá wọn ò gbà láti bá wa ṣe. Wọn ní Òdùmọ̀ṣù ló lọ múyàn wá. Ẹ bá mi bèrè èèyàn mélòó tí bọ̀dá mú ìwà pè tán bá wa ṣe. Ṣé Òdùmọ̀ṣù lọ rán kó lọ wáyàn ni? Tó Òdùmọ̀ṣù ní gbogbo àwọn tóun lọ bá wọn ò fẹ́ bá wa ṣe o. So òun lòun kọ́kọ́ rí èèyàn. Ah, bọ̀dá mú ìwà, bọ̀dá mú ìwà, ẹ̀ṣẹ̀ mi o, mi ìdẹ̀lẹ̀ sọ, mi nífẹ̀ẹ́ mi sọ pé ẹ kówó jẹ. But Òdùmọ̀ṣù manipulated you to do a lot of things. Nǹkan tí mo ṣe ń fura ni ẹ pé ẹni tó introduce Òdùmọ̀ṣù sí Bọ̀dáyọ̀, ṣé Bọ̀dáyọ̀ ń dó ẹni yẹn ni? Tó fi wá di pé ẹ fi Òdùmọ̀ṣù sílẹ̀, máa mú oko yí àtẹ̀pọ̀ yìí, máa sọ́pọ̀ báyìí. Ẹ máa bá gbà náà sùn pẹ̀lú Òdùmọ̀ṣù mọ́. Ṣé tí ẹ rí nǹkan tó kọ́kọ́ ṣe lórí péjì àwọn anti-justice lánàá yẹn? Ó ti di gọ́nà, because lọ́ọ̀yà gidi ò ní ṣe nǹkan tó ṣe yẹn, ò ní lọ expose, because you are not his client. You are not his client. It is Baba Mohbad that employed him. So for him to go on that platform láti lọ tú gbogbo àṣírí tí ò jẹ́ kó tú. Ṣe pé mo sọ̀rọ̀ débi toxicology lánàá, Òdùmọ̀ṣù ló sọ gbogbo ẹ̀. Mo dẹ̀ fẹ́ gbé yín débẹ̀. Mo sọ fún yín pé àwọn nǹkan kan wà. Naimoli, Tóyìn Peperempe àti Barrister tí ò ní ṣe bà ṣé ti sun ní alẹ́ yìí ni máa block rẹ̀, ẹ̀yin máa fi dípò àwọn tó ń comment. Ṣé ń gbọ́ mi? Èmi àti Gurexi, we kicked against that. Ìgbà tí bàdá mi wá sọ pé Àwọn táwọn àwọn tó lọ bá wọn ò fẹ́ ṣe nǹkan kan, wọn ò fẹ́ bá wa ṣe. Òdùmọ̀sù ló wá lọ wáyàn. Èmi àti Gòrẹ́sì kick against it. Ṣá lè blame baba Mohbad ní? À lè blame ẹ̀ náà. Baba Mohbad is a carpenter. Ìwọ̀n bá ní baba Mohbad wà intelligent mọ́. Nǹkan tí wọ́n dábò ìwà sọ ni baba Mohbad ń gbọ́. Ah, mo bá wọn fa wàhálà yẹn, but ṣé mo lè bọ́ta wá sọ ni? Wọ́n ti kó sódùmọ́sù lọ́wọ́, wọ́n refuse. Gbogbo ìjà tí mo wá ń jà lẹ́ni, wọ́n ti bá wọn jà ti pẹ́. Tẹ́lẹ̀ mẹ́ pé mò ń ṣe wájú, mò ń ṣẹ̀yìn ni pé ní Òdùmọ̀sù sẹ́ẹ̀. Anyway, wọ́n ṣe eventually sọ pé Òdùmọ̀sù réyàn kan. I'm not gonna disclose that person. I'm not talking about that. Even toxicology gan, mi fẹ́ sọ̀rọ̀ débẹ̀, but Òdùmọ̀sù sọ gbogbo ẹ̀ lánàá, so I had to tell you how it happened. Ṣé ń gbọ́ mi? And we started the journey. Ẹ má gbàgbé pé Wàhábù ti wà nù picture yìí ń gbà yẹn, because mo béèrè lọ́wọ́ wọn. Ibẹ̀ yẹn mo ti wá mọ̀ pé ìgbà tí mo béèrè lọ́wọ́ bọ̀dá Yomi pé why tá a ṣe lo Wahab, because gbogbo tèmi, èrò ọkàn tèmi ni pé owó tí Wahab charge yẹn, pé gbogbo tá a máa fi gba justice, tí bàbá Mohbad máa fi gba ẹ̀tọ́ Mohbad, owó yẹn lọ́sàn. Ìjọ ẹni bọ̀dá Múyìwá ẹ̀ṣẹ̀ ń ṣàlàyé fún mi pé.